Ẹ káalẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbénró lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan, ìbágbé ìrọ̀rùn àti gbígbà fún ara ẹni, eléyìí tí ó jẹ́ òpó kan gbòógì fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kan tá a kọ́ látinú oṣù Ramadan. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní Maiduguri níbi tí ó ti ń ṣe ayẹyẹ ọdún Eid al-Fitr pẹ̀lú àwọn àgbà ìpínlẹ̀ Borno àti àwọn ọ̀rẹ́ rẹ̀ láti ilé ẹ̀kọ́ rẹ̀. Akọ̀ròyìn wa Abdulrahman Jibrila ló jábọ̀ ìròyìn náà. Ọjọ́ kìíní oṣù kẹrin ti jẹ́ àkókò ìdùnnú àti ìṣeré fún ọ̀pọ̀ ọdún sẹ́yìn, níbi tí ìwà ìfi ọ̀rọ̀ ìtanijẹ ti di àmì ẹ̀rí, eléyìí tó sì ti fa ìpalára fún àwọn kan. Ní ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ àkọ́kọ́ inú oṣù kẹrin, àwọn ènìyàn máa ń ṣe àṣàrò lórí ara wọn láti dín ìdàrúdàpọ̀ kù àti láti ṣe eré ìdárayá. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látinú Grace Adeleke.
Lóòótọ́, kò sí àkọsílẹ̀ tó ṣàfihàn ọjọ́ kìíní nínú oṣù kẹrin ọdún gẹ́gẹ́ bí ọjọ́ àmúṣeré láàárín àwọn èèyàn, yálà láti pa ara ẹni lẹ́rìn-ín tàbí láti ṣe àwàdà tó lè mú inú ẹni dùn, èyí ló máa ń wáyé lọ́dọọdún. Ọjọ́ àmú-ara-ẹni-ṣeré tọdún yìí ló bọ́ sí àsìkò ìsinmi ọdún ìtúnu ààwẹ̀, bákan náà ló tún lọ jẹ́ àkókò ààwẹ̀ Lẹ́ǹtì. Èrò ọkàn àwọn èèyàn ló yàtọ̀ nírúfẹ́ àmúṣeré tó lè wáyé lákòókò yìí.
Ìjọ́ kan èèyàn kan call mi pé ah, customer kan tó máa ń rajà tó pọ̀ ó ń dúró dè, and I was very sick, ara ó rẹ̀ mí jọ yẹn, so mo ní láti sáré ṣiṣẹ́ mi. Mo wá dé shop, mo rí pé ó ń ṣe April Fool ni. Ó dùn mí gan, nǹkan tí mi like ni.
Tí èèyàn bá ń parọ́ pa nǹkan lójijì, ó dẹ̀ sọ pé kò ń ṣe irọ́ mọ́. Number one, kò kí ń jẹ́ kí òótọ́ máa wà láàárín àwọn èèyàn.
Tí a bá wò ó dáadáa lákòókò díẹ̀ sẹ́yìn, kò fẹ́ẹ̀ sí ṣíṣe àmú-ara-ẹni-ṣeré púpọ̀ mọ́ nírúfẹ́ ọjọ́ kìíní nínú oṣù kẹrin ọdún, tí èyí sì nílò ìdáhùn sí ìbéèrè ohun tó lè ṣokùnfà èyí.
Máa ṣeré tó bá ti le jù, kára máa ṣe níwọ̀nba, torí tẹ́lòmíì bá gbọ́rù àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fa wàhálà fún un tó jẹ́ pé ó lè mẹ́mìí èèyàn lọ.
April Fool ni pé kò yẹ kó jẹ́ nǹkan tí èèyàn máa tá máa máa ṣe ní gbogbo àgbáyé, lórí pé ewu tó ń bẹ lára rẹ̀, ewu táwọn èèyàn máa ń gbà lára rẹ̀ ó ju benefit ara rẹ̀ lọ.
Òdodo ni Islam fẹ́ kí a máa sọ ní gbogbo ìgbà, ká má ṣe parọ́ fún àwọn èèyàn, ká má ṣe tàn àwọn èèyàn.
Bí ó tilẹ̀ jẹ́ pé èrèdí irúfẹ́ ọjọ́ yìí ni láti pa ara ẹni lẹ́rìn-ín, ó ṣe pàtàkì láti ní ìbọ̀wọ̀ tó péye fún irúfẹ́ àmúṣeré tí èèyàn bá fẹ́ ṣe kí ó má sì mú ìpalára kankan dání.
Ọgọ́rùn-ún àwọn ènìyàn ní Iléṣà, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ti jẹ àǹfààní ètò ìtọ́jú ojú àti àyẹ̀wò ìran ojú lọ́fẹ̀ẹ́. Ètò náà ni aṣáájú orílẹ̀-èdè yìí sí Australia ní ìgbà kan rí, Ambassador Ayọ̀ Olúkànmí ṣàgbékalẹ̀ rẹ̀. Fẹ́mi Afáríogun ló jábọ̀ ìròyìn náà. Alága àjọ tó ń mójútó àwọn ọmọ orílẹ̀-èdè yìí lókè òkun, àjọ NIDCOM, Àbíkẹ́ Dábìrì Erewa, ti ṣàpèjúwe àṣeyọrí ipa aláìlẹ́gbẹ́ tí àwọn ọ̀dọ́mọdé kó nínú eré ayò chess eléyìí tí Chess in Slum Initiative ṣàgbékalẹ̀ rẹ̀. Ayẹyẹ Chess and Community Conference ti ọdún ìkejìlá eléyìí tó wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní àpapọ̀ ìdánimọ̀ oríṣiríṣi ọgbọ́n àti ìfarabalẹ̀ àwọn ọmọ Nàìjíríà lórí ìpele àgbáyé. Nínú àtẹ̀jáde tí alukoro àjọ NIDCOM, Ọ̀gbẹ́ni Gabriel Odu kó jáde, Àbíkẹ́ Dábìrì Erewa tún yin olùdásílẹ̀ àjọ Chess in Slum Initiative, Túndé Ọ̀nàkọ̀yà, fún ìtẹ̀síwájú rẹ̀ láti fi agbára fún àwọn ọmọdé tí kò ní àǹfààní ní ipasẹ̀ eré ayò chess. Àjọ Chess in Slum Initiative tí Túndé Ọ̀nàkọ̀yà dá sílẹ̀, ẹni tí ó gba àmì ẹ̀yẹ àgbáyé láti ọwọ́ Guinness World Record gẹ́gẹ́ bí ẹni tí ó ti ta eré ayò chess tó pegedé jùlọ lágbàáyé, tó sì ń kọ́ àwọn ọmọ tí kò ní àǹfààní nípa eré ayò chess kí wọ́n lè ní ìmọ̀, ọgbọ́n pẹ̀lú ìgboyà àti láti lè ní àǹfààní láti ṣẹ̀dá ọ̀nà tuntun fún ìlera ọkàn àti ara wọn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NIMET, ti sọ àsọtẹ́lẹ̀ wípé ojú ọjọ́ nínú oṣù kẹrin yóò gbóná káàkiri orílẹ̀-èdè yìí, níbi tí iye òtútù lè dé ìwọ̀n Celsius 42 ní àwọn agbègbè àríwá orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde iléeṣẹ́ náà, ó tọ́ka pé àpọ̀jù òtútù yìí yóò fa ìnira fún àwọn ènìyàn. Ó ṣe àṣàrò pé àwọn ìpínlẹ̀ àárín gbùngbùn àti àríwá orílẹ̀-èdè yìí ní ewu tó pọ̀ jùlọ látàrí ìnira ooru, nígbà tí àwọn ìpínlẹ̀ gúúsù náà Yóò kojú fìtínà ooru náà níwọ̀nba. Àjọ náà tún fi hàn pé àwọn agbègbè etídò yóò ní ìwọ̀n òtútù tó ga ju bó ṣe wà lọ, nígbà tí àwọn ìpínlẹ̀ àárín gbùngbùn àti àríwá yóò ní ìwọ̀n òtútù tó ga díẹ̀. Ó ṣeéṣe kí òjò kó rọ̀ ní àwọn ìpínlẹ̀ etídò bíi Delta, Bayelsa, Rivers, Imo, Anambra, Cross River pẹ̀lú àwọn ìpínlẹ̀ ní ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ tó ń ṣàmójútó ojú ọjọ́ kìlọ̀ pé ó ṣeéṣe kí àrùn ibà lọ sókè ní ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí àti àwọn apá kan ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Benue látàrí ìṣọwọ́ tí ẹ̀fọn fi ń jẹ àwọn ènìyàn. Láfikún, ìtanilólobó fún àrùn yírùnyírùn fún àwọn ènìyàn tó ń gbé ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí. Ìròyìn wa ní ti àṣálẹ́ ní kò ní jù báyìí lọ. Adétóyè Adéyẹmí lórúkọ oníròyìn títí dọ̀la, ó dàbọ̀.